Ah, ẹ káàárọ̀ ní ìlú Amẹ́ríkà o. Gbogbo ẹ̀yin ará Amẹ́ríkà, mo kí yín kú lé o. Àjíǹde ara ó máa jẹ́ fún yín o. Mo kí yín pé ẹ kú ìfọmọnìyàn ṣe. Mo kí yín pé ẹ kú àdúrótì mi ní àti ọdún yìí. Ibi tí wọ́n ti ń wò mí jù nínú kínní mi, tẹ́ bá lọ wò dáadáa, lẹ́yìn Nàìjíríà, Amẹ́ríkà ni the second largest place fún mi tán ti ń wò mí jù. But ibi táwọn èèyàn ti ń communicate mi jù láyé, kò tiẹ̀ sí ìsúnmọ́ Amẹ́ríkà. Ẹ má bínú, kò sí eléyìí tó súnmọ́ Amẹ́ríkà níbi pé káwọn èèyàn tiẹ̀ kí wọ́n pè mí, kán bá mi sọ̀rọ̀, kán advice mi, kán rí nǹkan kan, kán pè mí, kán sọ fún mi. Ah, ẹ̀yin ará Amẹ́ríkà, ah, àníjọ fojú sunkún ara wa. Ẹ ṣé gan-an, mo dúpẹ́ lọ́wọ́ yín. Bákan náà, bí mo ṣe máa ń sọ, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wá ti wà ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, mo kí yín. Bóyá Canada ni o, Italy ni o, sorry, America ni o, London ni o, Canada ni o, àti bẹ́ẹ̀ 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 lọ, Germany ni o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ní àwọn ìlú yẹn, tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ mi, Ọlọ́run Olódùmarè kò ní bá ayọ̀ yín jẹ́. Àní fojú sunkún ara wa pẹ̀lú ògo Ọlọ́run, àní fojú sunkún ara wa. Ah, ẹ má bínú, àṣà òdédé pẹ́ lóko, ọ̀nà ló jìn. Amẹ́ríkà tí mo wà lénìí yìí, mo àná ni mo, ìjẹta ni mo dé, sorry, ìjẹta ni mo dé. So ìgbà tí mo dẹ̀ dé ní ìjẹta, ìgbà tí mo dé ní ìjẹta yẹn, mo sùn mọ́júmọ́ àná, àná mọ́júmọ́ èní. So fídíò tí ẹ̀ ń rí lọ́wọ́lọ́wọ́, tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ rí i pé mo ti ṣe fídíò báyìí, ó ti pẹ́ díẹ̀. Mo dẹ̀ mọ̀ ń ṣe ìkan daily nígbà kan. Ìgbà míì kátiẹ̀ wá ní mo lè miss ọjọ́ kan kí n tó ṣe míì. Ṣùgbọ́n ẹ rí i pé léyìí ti pẹ́ gan. Àṣà mi ò wá déédéé pẹ́ lóko, ọ̀nà ló jìn. Mi ò ní ṣaláì sọ reason tí ó fi rí bẹ́ẹ̀ fún yín. Ọlọ́run ní fi iná ọmọ jó gbogbo yín pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run ní fi iná ọmọ jó anybody, àtọkùnrin àtobìnrin wa. Ọlọ́run ní fi iná ọmọ jó wa. Ọmọ ò kú fún mi o, ọmọ ò kú fún mi o, ọmọ ò rùn fún mi o. Ṣùgbọ́n làlúrí kan ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀ tí ó lọ yìí tó dẹ̀ kó wàhálà bá mi gan púpọ̀. Ọmọ mi lóbìnrin tí ó ti wà ní ilé ọkọ for more than bíi 20 years, ó ti more than 20 years tó ti wà nílé ọkọ ẹ̀. Ọlọ́run ni ọba tó ń ṣe ọmọ fún ẹ̀dá. Ọlọ́run ni ọba tó ń ṣe ọmọ. Mo ti ní àwọn àbúrò ẹ̀ tó ti bímọ dáadáa, ṣùgbọ́n Ọlọ́run tí ì síjú àánú wo òun. Mo dẹ̀ mọ̀ wípé nínú ìwọ̀nba ìrírí tá a rí àti tá a gbọ́, àti rí àwọn èèyàn tí ó pé ọmọ 50 years tọ́lọ́run yọ̀ǹda ọmọ fún, tí àwọn tó pé 60 years tọ́lọ́run yọ̀ǹda ọmọ fún. So mi ò dẹ̀ ní àìdá kankan tí mò ń ṣe fún ọmọ ọlọ́mọ. Mo nígbàgbọ́ pé ọmọ mi ò lè rá àìdá. So now, gẹ́gẹ́ bí mo ṣe sọ lọ, ó ti lé ní 20 years tí wọ́n ti fẹ́ra wọn gẹ́gẹ́ bí tọkọtaya. But ìgbà tó di bí 5 years ago, bóyá nítorí pé ọmọ yẹn ò bímọ, ọkọ ẹ̀ wá, ó fún ọmọbìnrin kan lóyún. Ó fún ọmọbìnrin kan lóyún ńgbà yẹn. Ọmọ mi sọ fún mi, mo ní à, a ò mọ tọ́lọ́run fi ṣe. Orí ọmọ ló máa ń pe ọmọ wáyé. Ó lè jẹ́ orí ọmọ yẹn lọ́lọ́run máa lò láti mú ọmọ tiẹ̀ náà wáyé. Kò kí ń dẹ̀ ń kọ̀rọ̀ sí mi lẹ́nu. Nǹkan tí bàbá ti sọ fún náà ni. Torí mi ò bí ọmọ tó ń kọ̀rọ̀ sí mi lẹ́nu.
Bóyá nítorí pé mi náà kọ̀rọ̀ sí àwọn òbí mi lẹ́nu ló fà á tó fi rí bẹ́ẹ̀. So ó bí kan yẹn tán, ó tún bí èkejì, ìyẹn ọmọbìnrin tí mò ń sọ yẹn. Ṣùgbọ́n ọmọ mi àti ọkọ ẹ̀ ni wọ́n jọ ń gbé. Ibi tó ń gbé dẹ̀ jìnnà sí ibi tó ń gbé. Òun ń gbé lọ́dọ̀ bàbá ọkọ ọmọ mi. Ó ń gbé lọ́dọ̀ bàbá ọkọ ọmọ mi. Wọ́n fún ní yàrá kan nínú ilé tí bàbá yẹn kọ́ tó ń gbé. So kò dẹ̀ síjà, kò síta wọn ò, àbí ìgbà táwọn wọn tún ẹ̀ ń ríra wọn, ṣebí tán bá ń ríra wọn la lè ní bóyá ẹnìkan máa máa jealous ẹnìkan. Kò síjà, kò sí kankan. Ní last week yẹn ni bàbá ọkọ ọmọ mi wá ránṣẹ́ sí pé, ah, àwọn fẹ́ rí o. Tán bá rí i pé ńgbà míì, tán bá rí i pé nǹkan kan fẹ́, bóyá bí gbólóhùn asọ̀ fẹ́ wáyé láàrin àwọn àti ọkọ ẹ̀, torí àwọn òbí ọkọ ọmọ mi, wọ́n nífẹ̀ẹ́ ìyàwó wọn gan láti sọ ọmọ mi yẹn, wọ́n nífẹ̀ẹ́ gan, ọkọ ẹ̀ náà sì nífẹ̀ẹ́. So tán bá ti wá rí bóyá gbólóhùn asọ̀ kan tàbí nǹkan kan, bàbá máa ń wá, wọ́n á gbéra láti ilé wọn, wọ́n á wá bá wọn, wọ́n á dẹ̀ bá wọn sọ̀rọ̀ pé àwọn ò fẹ́ irú nǹkan báyìí, nǹkan kan. Bàbá dáadáa ni wọ́n. Àwọn òun ṣe bàbá olórí burúkú tí kò gbọdọ̀ fetí gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ nílé ọmọ tí wọ́n tó máa dàrú. So bàbá máa ń wá fúnra ara wọn ni. Bóyá nǹkan táwọn náà wọ́n avoid ni pé káwọn méjèèjì wọn máa dira wọn. Bọ̀ wá di ní last week yẹn, bàbá pe ọmọ wọn, fóònù ẹ̀ ò lọ rárá rárá. Wọ́n wá pe ọmọ mi tó jẹ́ ìyàwó ẹ̀, ìyẹn wá gbé call. Wọ́n wá kí wọ́n wá ní à pé àwọn ti pọ́kọ ẹ̀. Ó ní à kó ó mú fóònù dání nílé. À ok, nǹkan táwọn fẹ́ bẹ́ẹ̀ sọ ni pé àwọn báwọn bá ti pè tẹ́lẹ̀, àwọn fẹ́ pe ìwọ náà ni, ṣùgbọ́n àwọn sì máa try rẹ̀, but kí ìwọ kọ́kọ́ wá bá wọn ní ilé. Ibi tí wọ́n ń gbé jìnnà síra wọn gan. So bí wọ́n ṣe sọ bẹ́ẹ̀ fún ọmọ mi, ọmọ mi kí fóònù ẹ̀ mọ́lẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní pe ọkọ ẹ̀ láti rí bá sọ̀rọ̀ pé ah, daddy pè mí o, mò ń lọ sọ́dọ̀ wọn o. Bọ̀ òun náà pé pé pé, ó rí i pé switch off, switch off ní fóònù yẹn ń sọ. So wọ́n á wò pé ah, òun ò gbọ́dọ̀ má jẹ́ bàbá ọkọ òun tó pè òun. Ó bá gbéra, ó di ilé bàbá ọkọ ẹ̀. Bàbá ọkọ ẹ̀ ṣáà ń pe ọkọ náà, nọ́mbà yẹn switch off ló ń sọ. So ọmọ mi ṣáà débẹ̀. Ìgbà tó ọmọ mi débẹ̀, inú bàbá yẹn dùn, wọ́n kì í. So ok, ẹ rí i pé ẹ̀gbẹ́ ilé ni mo jókòó sí báyìí, ibi tí mo ti ń gbatẹ́gùn níbí. Ibi tí bàbá máa ń jókòó sí níta níwájú ilé wọn, ibẹ̀ náà ló bá wọn, ó dẹ̀ kí wọn. So wọ́n dẹ̀ nìkan gbàgà fún, wọ́n dẹ̀ gbé àga fún sí ẹ̀gbẹ́ ọ̀dọ̀ wọn, wọ́n dẹ̀ ń bá a sọ̀rọ̀ lọ́wọ́. Ìgbà tó ń bá a sọ̀rọ̀ lọ́wọ́, wọ́n kàn rí i pé ọmọ ìyàwó ọmọ wọn kékeré yẹn bó kàn jáde ni, ó dẹ̀ mú ọ̀bẹ dání pé nǹkan tóbìnrin yẹn bá wá síbí, nǹkan tó wá wá ṣe bí báyìí. Ah, wọ́n náà wá wò pé ah, ṣé kìí ṣe pé eléyìí ti ya wèrè? Àwọn á dìde sí àwọn làwọn sáàrà mú, táwọn gba ọ̀bẹ lọ́wọ́ ẹ̀, táwọn tí àwọn ọmọ bá wọn ti wọ inú ilé padà lọ, táwọn abilé rè pé ah, sọmọbìnrin wá jókòó lé ẹ lórí ibi tó jókòó sí ni? Ṣó wá sínú yàrá ẹ ni? Ṣé kò láti àti wọ ilé tí òun tóun jẹ́ bàbá ọkọ ẹ̀ kọ́ wọ̀ ni? Kò tó wá wọlé, àwọn jókòó síta pé àsọlọ́run ni ó tiẹ̀ jẹ́ kó ó jẹ́ pé ta ló bá wọn kó wọn mọ̀ mú wọlé. So now wọ́n ti àwọn yẹn ṣàtìmú bàbá sáà bẹ ọmọ mi pé kó má bínú, pé gbogbo ìwọ̀sí tó rí lónìí àwọn làwọn kó bá, kó má bínú kankan. So wọ́n bá ń bá ọ̀rọ̀ wọn lọ. Ní wọ́n ti ń bí tí wọ́n ti ń bá ọ̀rọ̀ wọn lọ, ọmọbìnrin yẹn wá wọlé lọ nígbà tí wọ́n àwọn ọmọ wọn ti táwọn ọmọ kan ti bá wọn ti wọlé. So àṣé ó ń boil omi lórí iná tẹ́lẹ̀ tó fẹ́ bọ́yọ́ fẹ́ fi ṣe nǹkan ṣe oúnjẹ ni tàbí kan. Bó ṣe gbé omi tó ń boil lórí iná nìyẹn, bó ṣe gba ẹ̀yìn wọn, bí kéèyàn gba ẹ̀yìn ibi tí mo wà yìí, kéèyàn wá gbẹ̀yìn mi yọ sẹ́yìn pé tí kì í bá ṣe pé mo ní gíláàsì tí mo fi lè rí pé èèyàn ń bọ̀ lẹ́yìn mi, ò lè rí. Bó ṣe wá da omi gbóná yẹn lé ọmọ mi lórí nìyẹn láti òkè délẹ̀. Kódà díẹ̀ nú omi gbóná yẹn náà, ó dà sí ẹsẹ̀ bàbá ọkọ ẹ̀ tí wọ́n jọ jókòó.
Bá a ṣe bẹ̀rẹ̀ nìyẹn o, bá a ṣe pè mí nìyẹn. Wọ́n tún lè bá mi rush ẹ̀, ó di hospital torí kìíní yẹn pọ̀ gan. Tí ò bá jẹ́ pé àwọn YouTube lè wọ́n lè kick against irú nǹkan yẹn, n bá fi hàn wá lójú ràn bí i torí ó pọ̀ gan, ó pọ̀ gan. Àwọn kọ̀ọ̀kan tí wọ́n súnmọ́ mi dáadáa ní Amẹ́ríkà yìí tí mo sọ fún, in fact, mo send fọ́tò ẹ̀ sí wọn tí wọ́n rí bó ṣe rí. So ntí ọjọ́ ntọ́ kọ́kọ́ yẹ ọjọ́ wíwá mi nìyẹn. So àṣàgbé nígbà tá a gbé débẹ̀, ìgbà tí a débẹ̀, tí mo máa dé ibẹ̀, torí bí táwa jìnnà síbẹ̀, ìgbà tí mo máa débẹ̀, Àjàsá command níbẹ̀. Ìgbà tí mi máa débẹ̀, mo bá àwọn èèyàn níta wọn rẹpẹtẹ. Ọmọ mi dà? Wọ́n ní wọ́n ti gbé lọ sí hospital, private hospital kan tó kò jìnnà sọ́dọ̀ wọn. Ọmọ tó wá da omi sí lórí dà? Wọ́n ní àwọn tì mọ́lé ni, pé gbogbo àwọn èèyàn tí mo rí yẹn, wọ́n fẹ́ pa ni, pé so àwọn sáà dọ́gbọ́n tì mọ́lé pé kàn mọ́ pa, torí gbogbo àwọn ará àdúgbò, àwọn ọmọ nǹkan tó ṣe tó bẹ́ẹ̀, pé gbogbo àwọn ará àdúgbò, gbogbo ọmọ àdúgbò pátápátá, ẹni tó má dà lọ́wọ́, ẹni tó mú ọ̀bẹ, ẹni tó mú gbogbo ẹ̀, pé àwọn sáà máa pa ni, pé àwọn ọmọ reason, torí gbogbo ìgbà tí àwọn ọmọ mi ń gbé tòsí ibẹ̀ yẹn kó tó di pé wọ́n rent ilé ní tiwọn, gbogbo àwọn ará àdúgbò yẹn ni wọ́n mọ̀, wọ́n dẹ̀ mọ̀ irú èèyàn tó jẹ́. So wọ́n wá rí ní tí ẹni yìí ṣe fún gbogbo wọn, mọ background ọ̀rọ̀ yẹn, pé iye ọdún tó ti wà nílé ọkọ ẹ̀ tí ò tí ì bímọ kí wọ́n tó fẹ́ èèyàn lé lórí. So at the end of everything sá, wọ́n láwọn sáà tí wọ́n lé àwọn tì mọ́lé ni. So mo ní, "Ah, ok, ẹ jẹ́ ká kọ́kọ́ lọ wo ọmọ mi ná." A bá lọ wo ọmọ mi, mo rí i pé kinní yẹn ti lágbára jù. Dókítà bá ní, ah, pé ká má bínú o, pé òun máa refer wa lọ sí general hospital. Ah, mo bá ní okay, kò burú. Gbogbo nǹkan yẹn ti, gbogbo omi ti lé ràn jù, tó ti ràn yàn jẹ ní gbogbo ara ẹ̀, gbogbo ojú, gbogbo ẹ̀, gbogbo ọwọ́, gbogbo ẹ̀. So la bá gbé ń bẹ̀, la bá gbé lọ sí general. Kó tó nípa gbé lọ sí general hospital, mo wá bá wọn save ọmọ yẹn nù lé pé a lè gbé sí ya police station. So mo sáà bá gbogbo àwọn ọmọ yẹn sọ̀rọ̀, mo bẹ̀ wọ́n gan. Gbogbo wọn dẹ̀ fún mi ní respect tèmi. Kò sẹ́ni tó fọwọ́ kàn án. Kálukú kan sọ̀rọ̀ nígbà tán mú jáde nínú ilé. Kálukú kan sọ̀rọ̀ ohun tí kálukú ní kálukú sọ, but kò sẹ́ni kankan tó súnmọ́. Wọ́n sábà mi fà sínú mọ́tò mi, wọ́n wà lẹ́yìn. So ìyá ọkọ wọ́n wà nínú mọ́tò yẹn pàlà àwọn ọmọ mi yòókù tá a jọ wá. Ọmọ mi kan ló drive, èmi jókòó síwájú, màmá jókòó sẹ́yìn, àwọn ọmọ mi méjì wọ́n jókòó sí ẹ̀yìn náà pẹ̀lú ọmọ yẹn. So a gbé dé police station. Bàtà gbé dé police station, ó tún lérí náà pé come and so court. So àwa sá lọ sí hospital, a gbé ọmọ lọ sí hospital. Nígbà tá a gbé ọmọ mi dé hospital, a dé hospital yẹn, general hospital ní Agége. So a dé hospital yẹn, state hospital ni o. So a dé hospital yẹn, nígbà tá a débẹ̀, wọ́n ní ká lọ gba káàdì. A gba káàdì. Àmì náà máa pa, máa fowó gba káàdì, kò sí tó burú nínú yẹn, kò dẹ̀ wọ́n, 2006 àbí nǹkan la gba káàdì yẹn. So mo wá rí i pé àwọn èèyàn pọ̀ níbi tí wọ́n ti ń attend sọmọ mi yẹn. Lójú wa ń bẹ̀ bíi 2-3 hours tá a lò ká tó kúrò níbi tí wọ́n ti kọ́kọ́ ń attend sí wa, tí wọ́n ti kọ oògùn pé ká lọ ra oògùn. Mo wá rí i pé àwọn èèyàn bíi méjì náà ti kú ń bẹ̀ lójú wa. So wọ́n kọ oògùn fún wa, a lọ sí, wọ́n kọ, a lọ sí chemist wọn. Bàtà máa débẹ̀, àwọn náà kọ, wọ́n kọ oògùn yẹn, a mú káàdì yẹn lọ. So wọ́n kọ oògùn yẹn jáde. Wọ́n wá ní méjì làwọn ò ní nínú gbogbo oògùn. Oògùn yẹn pọ̀ gan, ó kún odidi báàgì kan lẹ́gbàá tá a rà. So wọ́n ní káàdì oògùn méjì nìkan làwọn ò ní, a máa lọ rà ń ta ni. Àsúrégbà yẹn, àsúré lọ ra ìyẹn náà ń ta. So wọ́n sáà fún wa ní oògùn tiwọn, a gba oògùn yẹn. Ṣẹ́rí, kò sí iye téèyàn ná lórí ọmọ rẹ̀ tó pọ̀ rárá, ṣùgbọ́n mo kàn fẹ́ kí àwọn nǹkan kan wà tí mo observe tí mo fẹ́ fi kọ́ wa lẹ́kọ̀ọ́ lórí nǹkan tí mò ń sọ yìí. Tẹ́ bá wò dáadáa, ẹ rí i pé 10,300 ní ìyẹn. Àwọn oògùn tí ara nìyẹn. Ẹ rí i pé eléyìí 8,500 lélẹ́yìí. Ẹ má bínú, kì í ṣe púpọ̀ ni mò ń fi kinní yẹn hàn yín o. Níbi tí mò ń bá ọ̀rọ̀ yẹn lọ o, níbi tí mò ń bá ọ̀rọ̀ yẹn lọ o. Ẹ wo eléyìí, ẹ rí i pé 12,000, 12,000 lélẹ́yìí. Ẹ bá wo eléyìí, ẹ rí i pé 19,000 ni, 19,490 lélẹ́yìí. So ẹ má bínú. Àwọn kan ní àwọn eléyìí ò tiẹ̀ ń ṣe tó wọ́n. Eléyìí 1,300, eléyìí 3,000, eléyìí àwọn kéékèèké, eléyìí náà three, eléyìí 300, eléyìí 5,000, eléyìí so àwọn 300 kankan làwọn eléyìí 500. So kí ẹ má bínú, owó yẹn kọ́ ló pọ̀. Kò sí iye tí mo ná sí ọmọ mi kó lè lálàáfíà tó pọ̀. Owó yìí complain lórí owó yẹn rárá. Ṣùgbọ́n gbogbo tí wọ́n tá ti wọ́n títí a fi ra gbogbo oògùn yẹn, wọ́n ó sá wà lórí ìjókòó náà tó ń sun ẹkún tí gbogbo ara ń ta burúkú burúkú. Ẹ mọ̀ báwo ni alábíàmọ́ ṣe máa wo ọmọ ẹ̀ tó ń ké, tó ń ṣe gbogbo ẹ̀. Èmi gan náà, situation tí mo wà, BP mi tó ti high, despite the fact pé mo ti lo oògùn BP mi láàárọ̀. Torí tí BP mi bá ti high, gbogbo nǹkan ló máa ṣe mí. Mo ti ń rí i pé nǹkan ń ṣe mí. Mo tún láti sọ fún àwọn ọmọ mi kí wọ́n tún lè bá ń súré mú oògùn BP mi wá tí mo tún lò again láti suppress ẹ̀, tó jẹ́ ẹlẹ́kejì tí máa lò ní ọjọ́ yẹn. So gbogbo ara mi ti ń gbóná, gbogbo láti pé gbogbo ẹ̀ ti ń ṣe mí bọ́ tí mò ń rí yẹn ju tèmi lọ, kò jẹ́ kí n tiẹ̀ lè kíà lórí tèmi yẹn. So mo wá rí i pé ibi tó wà yẹn náà, fáànù tó ń fẹ́ kò dórí wa ní feelings pé fáànù ń fẹ́. Mo wá láti súnmọ́ wọn pé ẹ dákun torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ṣé kò sí private ward tí wọ́n lè bá mi gbé ọmọ yìí sí bí ibi tó ní bí AC? Mo béèrè lọ́wọ́ nọ́ọ̀sì kan. Àwọn ẹ wo àwọn nọ́ọ̀sì Agége yẹn, mo gbé fún wọn. Àwọn dókítà Agége, mo gbé fún wọn. Wọ́n ṣe dáadáa tó pọ̀. Wọn ò torí pé wọn ò sáà lè ṣe ju agbára wọn lọ. Nǹkan tó wọ́n bá sáà ní náà náà wà lò. Mo ìbò tèmi gbà pé wọ́n ṣe dáadáa, wọ́n ṣe dáadáa pẹ̀lú mi, àti nurses o, àti àwọn workers wọn o, àti àwọn doctors o, wọ́n ṣe dáadáa. So ọ̀rọ̀ tí mo ń bá lọ, mo wá bi wọ́n léèrè, wọ́n wá ní àpò wà. Wọ́n wá ní kí n lọ bèèrè lọ́wọ́ ẹnìkan. Mo wá lọ bèèrè lọ́wọ́ ẹnìyẹn, ni wọ́n ní ó wà pé but 30,000 ni. Mo ní 30,000 ní ẹ̀yẹn. Mo ní ah, 30,000 pọ̀ tó ẹ̀mí ọmọ mi. Ẹ dákun, ẹ wá lọ fún wa, torí mi lè gbà kọ́mọ yìí kan admit ẹ̀ gbé sí abẹ́ ibi bá tí fáànù ọ̀fẹ́ délẹ̀, tí ara dẹ̀ ń ní bó ṣe ní tara ń ta. So ó ní láti wà níbi tó tutù dáadáa. Àwọn yẹn bá ní òkè, kò sí wàhálà, pé kí n lọ sanwó. Mo bá lọ san 30,000. Ìgbà tí mo débẹ̀, lóòótọ́ AC wà ń bẹ̀, fáànù kan dẹ̀ wà ń bẹ̀, bọ́ gbogbo room yẹn, mi mọ bí mo ṣe lè describe ẹ̀. Èèyàn bíi mẹ́fà ò lè dúró nú ẹ̀ lẹ́ẹ̀kan náà, kò lè gba èèyàn bíi mẹ́fà papọ̀ lẹ́ẹ̀kan náà nínú complete room yẹn. So kódà wọ́n tan AC, bí ibẹ̀ yẹn ṣe kéré tó sẹ́mọ̀, ìgbà tán tan AC, tipátipá la fi mọ̀ pé AC yẹn ń ṣiṣẹ́. Mi mọ reason, bóyá AC yẹn ni ò dáa ní, bóyá kan ni o, bọ̀ fáànù ń ràn án lọ́wọ́, fáànù ń ràn án lọ́wọ́ ni kinní yẹn fẹ́ ń fún ọmọ mi ní àlàáfíà díẹ̀ díẹ̀ díẹ̀. Àtúngba àtúnsanwó ibẹ̀ yẹn ní ọjọ́ kejì, ó jẹ́ 60,000 tí a san ní General Hospital fún room nìkan. So níbẹ̀ wọ́n tún recommend nǹkan míì fún wa ká tún lọ rà tí ò sí lára àwọn nǹkan tí doctor ti kọ́kọ́ kọ ẹ lọ kíní táwọn máa fi pa àwọn cream àwọn. Wọ́n sá tún recommend oríṣiríṣi nǹkan fún wa tá a lọ rà. So Apart from àwọn oògùn tó ń lò yẹn. So Ọlọ́run bá wa ṣe ìyẹn. Now, ètò wa kọ́kọ́ jẹ́ kàyéfì àkọ́kọ́ fún mi, ṣe mọ̀ pé police case ni. Àwọn ọlọ́pàá yẹn, wọ́n wá fún mi ní IPO wa, ó wá fún mi ní ìwé, ó fún mi ní ìwé. Ẹ wò ẹ, ó dàbí ẹni pé mo tiẹ̀ ní original ìwé tó fún mi gan. Ẹ má bínú, original ìwé tó fún mi gan, ó dàbí pé mo ní. Mo ní. Ó wá fún wa ní ìwé tán máa fi ṣe police report. So ẹ wò ìwé yẹn rèé, ìwé yẹn rèé. Ẹ rí i pé wọ́n ti sign rẹ̀, ẹ wọ́n ti stamp rẹ̀ láti the divisional crime officer lọ sign rẹ̀ yẹn. Then ibi báyìí ló ní ọmọ yẹn sọ fún mi pé report of doctor observation stroke treatment. Ẹ rí ń bí, ẹ rí bẹ́yẹn, ẹ rí bẹ́yẹn, ẹ má bínú. So now, ibi báyìí yẹn ló yẹ kí doctor kọ àwọn observation tiẹ̀ sí. So wọ́n wá stamp ẹ̀ láti hospital yẹn fún wa. So mo ti gbé lọ bá doctor. Ẹ rí tí doctor kọ, gbogbo nǹkan tí yìí doctor ló kọ, ibi tó yẹ kó kọ kíní sí nìyẹn. So doctor wa ní kí n mú lọ fún stamp, kán lọ bá mi stamp ẹ̀ ní admin. So ìgbà tí mo máa dé admin, mo wá ṣàlàyé fún ọ ní admin pé a fẹ́ lọ sí hospital kọ, pé nǹkan yẹn pọ̀ gan, a fẹ́ lọ sí police station láti lọ mú kíní yẹn padà fún IPO wa, torí wọ́n á gbé wọn lọ sí kóòtù. So wọ́n bá ní à pé àwọn ò lè stamp eléyìí, àwọn ò lè stamp eléyìí, mo máa lọ san 5,000 tí máa fi gba doctor's report ni. Mo máa lọ san 5,000 tí mo máa fi gba doctor's report ni. Wọ́n á ní ibi láti treat ọmọ yìí, doctor tó treat ẹ̀ náà lẹ́rìí pé kọ statement eléyìí tẹ́ ní ẹ̀gbá yìí náà. Wọ́n ní àfi tí n bá san 5,000. Mo ní ṣé wọ́n á fún mi receipt? Àwọn ni wọ́n á fún mi. So oh, the glory of God, wọ́n fún mi ní receipt yẹn. Ń bọ̀, ẹ má bínú ta. So wọ́n fún mi ní receipt 5,000 yẹn. Ẹ má bínú o, receipt pọ̀ ní o, kì í dẹ̀ ṣe gbogbo ẹ̀ ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ẹ má bínú torí Ọlọ́run. So receipt yẹn, 5,000 ní ti doctor's report, 5,000. Ń bọ̀, ẹ má bínú, mo fẹ́ make sure pé mo fi àwọn nǹkan yẹn hàn yín. Mi ì fẹ́ kó jẹ́ pé kò wù mí kó jẹ́ pé mo kàn ń fi ẹnu sọ ni. Ọ̀dọ́ bí mo ṣe ń fẹnu sọ yìí náà, mo gbà wọ́n láàyè pé kí wọ́n jáde, kí wọ́n tákù mi, kí wọ́n sọ èyí tó bá jẹ́ irọ́ nínú gbogbo nǹkan tí mò ń sọ yìí o. They are free to say it. Ẹ má bínú, receipt yẹn pọ̀ ní, ẹ má bínú torí Ọlọ́run. Ẹ wò, ẹ wò receipt yẹn, rí i pé 5,000 ló wà náà, 5,000 owó tá a fi san owó doctor's report nìyẹn. Lẹ́yìn ìgbà yẹn tí a sanwó doctor's report tán ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá fún wa ní doctor's report. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá fún wa ní doctor's report. Èlé wọ́n tún ní the same doctor náà ló máa ṣe. Wọ́n jẹ́ wọ́n fún àgbà gbàtà gba receipt débẹ̀, wọ́n wá fún doctor yẹn ní kinní níwèé tó fi lọ sí òrè. So ẹ má bínú, gbogbo àwọn kinní yẹn ń dà mọ́ra wọn, ẹ má bínú torí Ọlọ́run. Gbogbo àwọn kinní yẹn ti pọ̀ jù, mo kàn ń sọ̀tì síra wọn ni. Wọ́n wá ṣẹ̀ fún doctor ní ìwé, wọ́n wá ṣẹ̀ fún doctor ní ìwé, ó wá lọ kọ́, wọ́n wá ṣẹ̀ stamp ẹ̀. Anyway, tó important jù ní owó. Owó ni mo fẹ́ sọ tí èmi ò rí bí ẹni púpọ̀ fún mi láti san.
Èmi ò rí bí ẹni púpọ̀ fún mi láti san ní owó tí mo san yẹn, torí ẹ̀mí ọmọ mi ni mò ń dùkú sí tó pọ̀ fún mi láti san. Àṣàṣàn 5,000 yẹn, doctor wa kọ the same thing tó kọ sára kí ní tẹ̀ rí yẹn ló wá kọ sí bẹ́ẹ̀ ní wá ṣe stamp ẹ̀ fún mi ní stamp General Hospital la fi mú lọ. Kódà àgbà tá máa fi dé, kí náà ń porúkọ ẹ̀ láti níjọ́ kejì ọjọ́ tí wọ́n bá mi gbé sí hospital níjọ́ kìíní yẹn, àárọ̀ ọjọ́ kejì ni à ń du gbogbo ọ̀rọ̀ àgbà doctor's report nǹkan kan yẹn tí mo so àwa ti pẹ́ jù. Ọjọ́ yẹn lè ní last working day kí a tó tí wọn àwọn èèyàn fẹ́ gba lórí ọdún. So ìgbà tá a máa fi dé, tá a máa padà dé police station, tá a máa lọ gbé ọlọ́pàá yẹn, tá a máa dé àwọn magistrate court wọn ní Agége, building ńlá kan báyìí ní wọ́n ní more than 30 magistrate ló wà ń bẹ̀. So ìgbà tá a máa débẹ̀, gbogbo wọn ti close, gbogbo wọn ti close. Wọ́n ní àwọn tó ń lọ fún ọdún, kálukú wọn ti ṣiṣẹ́ pápápá, wọ́n ti bọ̀, wọ́n wá ń jọ yẹn. Ṣùgbọ́n àwa pẹ́ ká tó dán bí after 12 ni, torí gbogbo wàhálà tí wọ́n fún wa ní hospital yẹn kò jẹ́ ká lè tètè dé ọ̀hún. Ẹ̀yin èèyàn mi, tí mo wá fẹ́ sọ̀rọ̀ bá lórí tí ọ̀rọ̀ yìí fi jẹ́ sísọ nìyí o. Mi ò nídìí àti wá sọ ohun tó ṣẹlẹ̀ fún sí ọmọ mi o. Mi fi tọrọ owó, mi fi wá owó lọ́wọ́ anybody o. Bọ̀ ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sà mà. Ẹ dákun, tó bá jẹ́ pé ọmọ ẹnìkan tí ò ní nǹkan kan ní nǹkan tó ṣẹlẹ̀ sí ọmọ mi ṣẹlẹ̀ sí, ẹ dákun, ẹ jọ̀ọ́, situation wo ló máa wà lénìí? Situation wo ló máa wà lénìí? Ẹ wo ìnira tí àwọn management General Hospital tán fi ní wá. Téèyàn bá ṣe dáadáa, á sọ pé ṣe dáadáa. Mo sá sọ pé àwọn dókítà yẹn ṣe dáadáa gan, àwọn nurses yẹn ṣe, àwọn nurses Agége, General Hospital Agége àti doctors yẹn, wọ́n ṣe dáadáa gan, wọ́n ṣe dáadáa gan, torí wọ́n sáà nífẹ̀ẹ́ mi, wọ́n ṣe iṣẹ́, wọ́n fi wọ́n tẹ̀mítẹ̀mí ni wọ́n fi ṣe iṣẹ́ yẹn. Ọlọ́run Elédùmarè ń gbọ́, mo kan sára sí wọn pẹ̀lú ògo Ọlọ́run, ọmọ tí yín náà ò ní ráburú. Now, ẹ wá wo nǹkan táwọn management Agége ń ṣe. Ṣe mọ̀ pé tí ó bá ṣẹ̀ sí ọ̀dọ̀ ẹni tí kò ní owó tí ó ná lé ọmọ ẹ̀ lórí, tó ṣẹ̀ sí ọ̀dọ̀ ẹni tí ò ní owó tí ó ná lé ọmọ ẹ̀ lórí, ṣe rí nínáwó lé lórí yẹn nìkan kọ́ ló important. Pẹ̀lú personality mi lọ́nà, ṣe rí, pẹ̀lú personality mi, kí wọ́n tó rógùn dé, ká tó ṣe gbogbo ẹ̀, tá ẹ lọ, ẹ tún lọ gbélé, ẹ tún lọ sílé, ẹ tún lọ sílé, a sì lò more than 3.5 hours tí ọmọ yẹn wà lórí ìjókòó tó ń sunkún burúkú burúkú. Níbi tí mo sọ pé àwọn èèyàn ti kú lójú wa yẹn ni o. Àwọn òkú yẹn ló dẹ́rù bà mí tí mo fi ní kán bá mi wá private ward tọ́mọ mi lè wà. So now, bí àwa lò more than 3.5 hours mẹ́yẹn. So now, ẹ dákun, torí Ọlọ́run mo bẹ̀ wá, ẹni tí kò bá ní gbogbo irú opportunity tèmi ní, tí ò tún wá ní change díẹ̀ lọ́wọ́ tó lè ná lórí ọmọ yẹn, ẹ dákun, kí ni ó ṣẹlẹ̀ sí wọn? Á dẹ̀ sọ pé Lagos is working, Lagos is working fún àwọn òṣìṣẹ́ ìjọba, fún, not even fún àwọn òṣìṣẹ́ ìjọba náà, fún ara wọn, fún àwọn tí wọ́n jẹ́ government official. Ẹ dákun, ṣé a ní commissioner for health, health commissioner ní Lagos State? Mo fẹ́ kó láti ẹ̀ dáadáa. Àdánwò tẹ̀ ń kó báráyé nítorí pé ẹ̀yin ó lè sanra. Bẹ́ẹ̀ bá ṣe dáadáa, dáadáa ó bá yín o. Bẹ́ẹ̀ bá ṣe àìdáa, àìdáa ó bá yín. Gbogbo tẹ́ ẹ bá rorò ọmọ ọlọ́mọ ni ó jẹ́ tọmọ yín láyé pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ̀yin House of Assembly ní Lagos State, ẹ dẹ̀ ń wo ọ̀rọ̀ yìí ràn pẹ̀lú cost of living Lagos State bó ṣe nira tó, pẹ̀lú taxes oríṣiríṣi, pẹ̀lú traffic lásán, àwọn bíi 10 ni wọ́n múyàn, different organisation bíi 10 ló múyàn, tó jẹ́ pé wọ́n sọ yàn mú ni. Mo ti rí ọ̀rẹ́ mi kan tó wá sí Amẹ́ríkà, tí ó wá sílé, ó dẹ̀ lò bíi 4-5 days.
Ó dẹ̀ park mọ́tò ẹ̀ ńgbà tó fẹ́ mọ́ lọ, ó dẹ̀ yọ táyà ní gbogbo ẹsẹ̀ mọ́tò yẹn. Wọ́n dẹ̀ gbé lórí nǹkan kan, wọ́n gbé igi sí abẹ́ rẹ̀, wọ́n já a sórí igi yẹn. After bíi 7 months ló bá rí alert kínní fine kan tí wọ́n fún lórí aago ẹ̀. Báwo pé kí lélẹ̀? Wọ́n á rí i pé wọ́n ní mọ́tò òun ó já iná. Wọ́n á pé, "Ah, mọ́tò òun já iná." Kò tiẹ̀ mọ nǹkan kan tó lè sọ náà. Wọ́n kọ́kọ́ pe àbúrò ẹ̀ ńlé pẹ̀lú video call. Gbà tó pa àbúrò, wọ́n á ní káàbúrò ó lọ́wọ́ ní òun ní kó àbúrò òun gbé fóònù yẹn lọ sí mọ́tò ibi mọ́tò òun wà, pé ẹ ti gbé táyà sí mọ́tò ní. Olóhùn sọ pé rárá, lọ́wọ́ sọ pé rárá, òun ní kó yá gbé lọ bẹ̀. Lọ́ba dẹ̀ gbé lọ, òun rí pé bí mọ́tò òun bóun ṣe fi lẹ̀ bẹ́ẹ̀ náà ló wà. Ìgbà yẹn lòun wá ṣe ráyè tako ẹni yẹn pé, à ṣé ẹ̀ ya wèrè sórí yín ò burú? Tí ẹ bá fẹ́ wá owó ẹ̀ mọ́ ibi tí ẹ máa wá sí. Ok, ẹ send evidence yẹn sóhun. Ó ní bí òṣèlè bá ń sọ̀rọ̀ mọ́ nìyẹn. Ṣé ẹ mọ̀, ó wà nínú fídíò mi kan nígbà tí mo ṣe nínú fídíò yẹn, èèyàn bíi méje ọ̀tọ̀ọ̀tọ̀ ló pè mí pé the same thing happened to them, pẹ̀lú owó oríṣiríṣi tẹ̀ ń gbà, pẹ̀lú ẹ máa ẹ ẹ níbi tí ọ̀rọ̀ yẹn bá yín dé. Àwọn tí wọ́n wà ní in charge traffic, àwọn mọ́tò buses yín yẹn tí wọ́n ṣe lé wọn, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn commercial vehicle àti private ò gbọ́dọ̀ gbàbẹ̀, àwọn BRT yín yẹn. Now, wọ́n tí go-slow bá ti mú, wọ́n á kàn mú ẹnìkan nínú àwọn èèyàn yín ká yóò wá ká yóò kàn mọ́ wá bọ̀, yóò kàn wọ inú BRT lane ni. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé ńgbà táwọn èèyàn bá ti rí pé ẹnìkan ló wọ bẹ̀ yìí, àwọn èèyàn náà mọ̀ wọ bẹ̀, wọ́n mọ̀ wọ bẹ̀, wọ́n mọ̀ àwọn èèyàn bíi 50 lè wọ bẹ̀ lẹ́ẹ̀kan náà jù bẹ́ẹ̀ lọ. Wọ́n wá dá wọn dúró wájú. Ìyẹn ẹni tó lead wọn wọ̀ náà tọ́jà ara tiwọn, òun náà máa pretend bí ẹni pé òun náà máa sanwó, òun náà máa ṣe bí ẹni pé wọ́n jọ mú gbogbo àwọn ni. Owó burúkú burúkú tí ò dá, téèyàn tí ò ṣeé gbọ́ sétí, òun ni wọ́n ń fine wọn. Bí mọ́tò bá takú lójú ọ̀nà, kí mọ́tò takú mọ́ ní mọ́tò lọ́wọ́, ẹ dákun, ṣé kó bọ́ oṣù kákòrú ni? Now, ẹ dẹ̀ lẹ ní àwọn traffic ẹ̀ kíní bíi méjì àbí mẹ́ta, ṣé bí wọn ó dẹ̀ gbé mọ́tò wá, tó bá jẹ́ pé ibi tí ibi yẹn, ibẹ̀ yẹn obstruction ni tí ó máa kó bá àwọn mọ́tò yòókù, wọ́n á dẹ̀ wá bá wọ́ kúò bọ́ síbi tó ti lè lọ ṣe mọ́tò yẹn. Irọ́ o, tán bá ti wọ́ mọ́tò yẹn kúò ńbẹ̀ yẹn, ó ti do owó nìyẹn. Owó ńláńlá bíi 300, 500 ló máa fi gba mọ́tò yẹn, ló máa fi gba mọ́tò yẹn. Now, àwọn landlord ẹ̀, owó tax tí wọ́n ń san lórí ilé wọn ó wà vary ni. Nǹkan san lágége kọ́nà san kẹjà, nǹkan san kọjá kọ́nà san fíà lórí kẹ́ẹ̀lì kó owó gidi náà. Ẹ̀ dẹ̀ ń rí owó yẹn débi téèyàn rówó dé, ṣùgbọ́n mi àwọn citizen yín kò ní nǹkan kan ṣe, kò ṣe yín láǹfààní kankan. Kẹ́ ẹ sáà kàn máa rówó, kẹ́ ẹ rí ká máa fowó yẹn ṣe nǹkan kan, rí i pé, ah, Lagos is working. Ẹ ṣiṣẹ́ kankan. Primary iṣẹ́ yín láyé ìníkẹ́ ẹ kọ́kọ́ secure life and property of the citizen. Ẹ̀yin ọmọ Èkó, ẹ̀yin Lagos indigene, ṣe mọ̀ pé ńgbà tó ṣẹlẹ̀ ń jọ́sí, gbogbo wa yóò kà kún pé àwọn òun sọmọ Èkó o. Adúró pa tìyín ni, àdúró pa tìyín, torí Èkó ilẹ̀ Yorùbá ni. Mo gbà pé ìlú bàbá mi ni, nítorí ilẹ̀ Yorùbá ni. So ọba Èkó ọba mi ni. Ẹ wo iye fídíò tí mo ṣe o nígbà tádànwò fẹ́ bá yín jọ sí, tí ẹni ẹlẹ́ni fẹ́ gbà ìṣe yín ṣe, tí wọ́n fẹ́ dìbò fún ẹlòmíì yàtọ̀ sẹ́yìn. Ẹ wo fídíò bíi méje. Ẹni tó bá fún mi ní ₦1 tàbí ẹni tó kí mi pé ẹ Sokoti, thank you nínú àwọn officer yín, ẹni kó jáde. Ẹni tó kí mi tàbí tó fún mi ní ₦1, tí ò bá jáde, yóò fọwọ́ rẹ̀ gbọ́mọ rẹ̀ sí. Kọ́ ẹ mọ́tò ní nítorí pé bóyá wọn ò fẹ́ wá kó bá ní. Ẹ jáde, ẹ wá sọ pé iye báyìí la fún Sokoti, tàbí à èmi tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀, mo kí, mo pé mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ nígbà yẹn pẹ̀lú fi different seven video tí mo ṣe. Àwọn citizen Lagos State ni wọ́n ń pè mí tán kí mi. Àwọn ọmọ Yorùbá lápapọ̀, wọ́n ń pè mí tán kí mi, tán dúpẹ́ lọ́wọ́ mi gan pé iṣẹ́ gidi tí mo ìgbà yẹn wọ́n mo wà lára àwọn tí ò jẹ́ wọn ó rí pé ọ̀rọ̀ òbí tí wọ́n gbé lérí mọ́, pé eléyìí ti kúrò lọ́rọ̀ òbí o, eléyìí ti di ọ̀rọ̀ ogún bàbá yín ni wọ́n fẹ́ gbà mọ́ yín lọ́wọ́ yìí. So A dẹ̀ ṣe ẹ̀dẹ̀ tán padà síbẹ̀ náà. Governor ò tí ì láṣeyọrí kankan. Gbogbo ohun tó ń ṣe yẹn kì í ṣiṣẹ́, torí láti ìgbà tí Èkó ti ń wà ní Èkó, Èkó ò tí ì ní àwọn èèyàn lára báyìí rí. Ìjọba Èkó ò tí ì ní àwọn èèyàn lára bíi first tenure yín and second tenure tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí. Sẹ́yìn náà lẹ ní kí, ok, ordinary doctor's report níbi tí mo lọ, tí kì í ṣe pé bóyá mo wá wá gbowó gbà mí gbé èèyàn lọ ọbẹ̀, níbi tí wọ́n admit ọmọ mi sí, tí mò ń san 30,000 owó yàrá tọmọ mi wà nínú hospital yẹn, 30,000 per day. Owó ọjọ́ 2 mo san, owó ọjọ́ 2 ni mo san. Now, tí kì í ṣe pé bóyá mo fẹ́ wá yọgbà lẹ́yìn ọmọ tẹ́ ẹ treat, mo dẹ̀ fẹ́ gba doctor's report tá a máa fi hàn as an evidence ní court. Ó dẹ̀ di iṣu atayanyan. Wọ́n dẹ̀ ní kò lè possible, wọ́n ní kò lè possible, wọ́n ní kò lè possible àfi tí n bá san 5,000. Àfìgbà tẹ́ ẹ gba 5,000 lọ́wọ́ mi. Ẹ dákun torí Ọlọ́run, ọmọ tálíkà mélòó ni ó lè afford láti san 5,000 lórí pọ́n fẹ́ gba doctor's report, bí tí doctor ó ti kọ pé ẹ wọ́n gbé wá fún nǹkan báyìí, a dẹ̀ treat ẹ̀ fún nǹkan báyìí, wọ́n sọ nǹkan báyìí ni wọ́n sọ pé wọ́n ṣe fún un lásán? Nǹkan tá a kọ síbẹ̀ náà ò jù bẹ́ẹ̀ lọ. Nǹkan tá a kọ síbẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀dẹ̀ sí gbogbo ohun tó wù yín débi pé kò sí téèyàn lè ṣe àfi kó san 5,000 kó tó lè rí gbà. Ẹ dákun, bí mi bá san sí gbogbo àwọn ọmọ Èkó sí náà ni, sí gbogbo àwọn tó wà lẹ́kọ̀ọ́ náà ni ó lè afford láti san gbogbo irú owó tèmi lọ san lórí ọmọ mi yẹn? Tó bá wá yá, ẹ ní wọ́n ń ṣe ìwòsàn ọ̀fẹ́ lẹ́kọ̀ọ́. Ẹ máa tanra yín jẹ. Ẹ ní wọ́n ń ṣe ìwòsàn ọ̀fẹ́. Ordinary Phensic, ordinary Phensic, kò sí tí ìjọba fún mi lọ́fẹ̀ẹ́ nínú gbogbo ohun tí mo ná lé ọmọ mi lórí ń bẹ̀ yẹn, nínú gbogbo ohun tí wọ́n fi tọ́jú ọmọ mi ń bẹ̀ yẹn. Phensic, ordinary Phensic, kò sí nínú ẹ̀ tó jẹ́ tìjọba. A dẹ̀ tó ń gbọ́ hùhùn náà pé ìjọba ń kó fún wọn pé kí wọ́n máa kó fáwọn èèyàn lọ́fẹ̀ẹ́ ni, àwọn náà ń tà á. Ẹ dákun, ta ló ń parọ́ náà èèyàn méjèèjì? Ṣèjọba ló ń parọ́ ni àbẹ́yìn lẹ́ ń parọ́? Àbẹ́ ń parọ́ mọ́jọba ni wípé ìjọba ní kẹ́ ẹ máa ta ni? Ẹ wo, ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ ẹ láti dáadáa. Ẹ̀yin indigene Lagos State, ẹ ti ṣe dáadáa fún mi o. Whatever tí mo dà lénìí, Lagos State ni mo ti dà. Mi ń ṣe ẹni tó lè fọwọ́ sí júwe Lagos State. Ntí Lagos State sọ mí dà, ìlú bàbá mi gan ò sọ mí dà. So láéláé ni èmi ò mọ̀ dúpẹ́ lọ́wọ́ Lagos State. Ṣùgbọ́n ṣé bí gọ́ọ̀mẹ̀ntì yóò ṣe máa fi ara ní rè? Ọlọ́run ló mọ iye èèyàn tó ti kú, tí ó ti kú lórí irú nǹkan báyìí. Àní mo sọ pé ńgbà tó wọ́n tó kù méjì kú lójú mi lẹ́nu bíi 3.5 hours, 3.5 hours láfi wà mẹ́rin, tọmọ ń ké, tọmọ yẹn ń ké, mo rọra tó ń ké burúkú burúkú. Kò tiẹ̀ sí first aid, kò sí kankan, kò sí first aid. 3.5 hours la fi jókòó. Tí n bá parọ́, kọ́ lọ ẹlẹ́dàá wọn kó jẹ mí níyà, kẹlẹ́dàá wọn jẹ mí níyà tí n bá parọ́. Àti débẹ̀ before, bóyá bí after 6 la débẹ̀, torí ibẹ̀ ní ìsinú dé bá wa. After 6 la débẹ̀. So adẹ wọ́n dẹ̀ adẹ ń lọ sí wọ́ọ̀dù ibi tí wọ́n ti máa attend sí ní to 12 ní wọ́ọ̀dù ibi tí mo sanwó yẹn, sorry, private kìíní tí mo fẹ́ tán fẹ́ admit ẹ̀ sí yẹn. Adé awọ ibẹ̀ ní to 12 lálẹ́. Ẹ wo distance yẹn síra wọn. Kò tí ì rí tọ́jú kankan. Ibẹ̀ yẹn ni wọ́n ti wá bẹ̀rẹ̀ sí ní máa tọ́jú ẹ̀ lọ privately. Gbogbo oògùn tààrà wọn tí ìlú ẹyọ kan fún to 12. After 12 ni mo kúrò ní hospital yẹn jọ yẹn lálẹ́. So n tí mò ń try láti sọ ni wípé ẹ̀yin èèyàn mi in diaspora, ẹ̀yin ọmọ Èkó, àbí kí ní àwa ọmọ Èkó, torí ntí Èkó kó nípa ntí ipa tí Èkó kó ní ìgbésí ayé mi ó kọjá bẹ́ẹ̀ o, àbí kí ní àwa ọmọ Èkó, Ṣé bí ó ṣe máa lọ leléyìí? Sanwó-Olú, sẹ́yìn lè rán wọn níṣẹ́ dé tòrutòru yìí. Káti ẹ̀ ní ẹ ti ń ṣe second time yín lọ, ẹ kúkú ní third time mọ́. Ṣé ẹ̀yin àtìrán yín ẹ̀tún ní padà fẹ́ jẹ́ nǹkan kan níjọ́ iwájú? Ṣé ẹ̀yin pẹ̀lú bẹ́ẹ̀ ṣe kéré tó yẹn lọ́jọ́ orí, ẹ lè tún fẹ́ di nǹkan míì lọ́jọ́ iwájú? Àbí ọmọ tí wọ́n bí tó ń jẹ́ orúkọ yín kò ní fẹ́ di nǹkan míì níjọ́ iwájú? Ṣé ẹ rò pé wọn ò ní rántí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nínú ìjọba tẹ̀yin ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí láti sọ̀tọ̀ fọ́mọ yín? Ṣé ẹ rò pé pẹ̀lú tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ tẹ́ ẹ̀ bá dì náà pé yín kọ́ lẹ rán wọn, ṣé ẹ rò wípé ó possible kí àwọn èèyàn máa ṣe dáadáa fáwọn ọmọ tiyín náà lọ́la ní owó tí kìí ṣe owó yín, tó jẹ́ owó tẹ̀ ń fi ìnira gbà lọ́wọ́ àwọn èèyàn ni? Ẹ̀yin èèyàn, ẹ má bínú, mi ò ní sọ jù báyìí lọ. Irú òní ó yẹ kí n kí àwọn èèyàn ni pé mo dé sí Amẹ́ríkà o, mo wà ní New York báyìí o, but mo sì máa lò bíi ọmọ oṣù 2 kí n tó padà, torí gbogbo àwọn olólùfẹ́ mi kan wà tí wọ́n wà láwọn state oríṣiríṣi tí wọ́n dẹ̀ ní àwọn fẹ́ host mi. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ host mi náà, ẹ máa jẹ́ kí n gbọ́, ká dẹ̀ lè fix àsìkò tí mo máa wá sí ọ̀dọ̀ tiyín náà. Mi ì wá tọrọ owó o. Béèyàn bá fún mi, mi ní ṣaláì gbà o, torí pé ìgbà tí mi ò wá sí Amẹ́ríkà, ẹ̀ ń fún mi lówó. Àwọn tó ń send owó ń send sí mi. Ẹ rí i pé mi ò dẹ̀ ń fi ẹ rí i pé àwọn èèyàn ti fẹ́ sọ èmi lẹ́nu. Ṣe rí nígbà míì tí n bá ṣe nǹkan kan, màá tó wá sọ̀rọ̀ pé wọ́n fún mi lówó, àwọn èèyàn máa wo gravity pé bóyá nítorí wọ́n fún lówó yẹn ló fi ṣe. Níbi tẹ́lòmíì, ibi torí ẹlòmíì dàrú dé pé mo ṣiṣẹ́ dáadáa fún yàn, ó dẹ̀ ṣe mí lóore. Èmi dẹ̀ rèé, èmi ò lè mọ́ sọ̀rọ̀. Ẹ rí i pé mo sọ̀rọ̀ kan pé tí wọ́n bá ṣe ọ́ ní oore ẹyọ kan, dúpẹ́ ní ìwọ̀n ìlọ́po 10 oore yẹn. Bọ́rọ̀ tèmi ṣe rí nìyẹn, ohun tèmi ń lò nìyẹn. Ńlẹ̀ fi rí ńgbà kan tí mo máa ń pariwo pé à mi ò ní bá wọn bú àwọn tó ti ṣe mí lóore, tí mo máa ń sọ pé à mi ò ní bá wọn bú bọ̀bọ̀ àwọn èèyàn kan táwọn èèyàn ń bú, ẹ má jẹ́ kí n dárúkọ àwọn èèyàn kan táwọn èèyàn ń bú, pé mi ò ní bá wọn bú torí wọ́n ti ṣe mí lóore rí. Nǹkan tẹ̀yìn dẹ̀ rí yẹn, èmi ò rí. Bọ́n ṣe ṣe mí lóore rí yẹn náà, ìkà tẹ̀yìn ń sọ̀rọ̀ pé wọ́n ń ṣe yìí, tí n bá fojú mi kàn, èmi náà sọ. Mi ò ní sọ pé nítorí pé ẹ ti ṣe mí lóore rí kọ́ wá ṣe àìdáa kí n mọ́ lè sọ síta. No, wọn rán mi bẹ́ẹ̀ yẹn. Ṣe rí, a need láti máa expose irú nǹkan báyìí. Ẹ̀yin èèyàn, ẹ expose gbogbo nǹkan tí ò bá dáa. Ẹ jẹ́ kí ìlú yìí tòrò, ẹ jẹ́ kí ìlú yìí túbà, ẹ jẹ́ kí ìlú yìí túṣẹ. Now, à ń sọ fún yín jọ́ sí pé gbogbo nǹkan tó le ó máa dẹ̀rọ̀. Ń sìn báyìí, àwọn NNPC ti ń ta epo fún wa ní 565 àbí nǹkan, láti 585, láti 580 tí wọ́n ń tà fún wa, ó ti di 560 something sí. Then ẹ nà pé wọ́n ti ń ṣiṣẹ́ lórí refinery wọn kan, dàbí wọ́n ti ń refine bẹ́ẹ̀ díẹ̀ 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 díẹ̀. So ti Dangote náà wà ń bẹ̀. Látijọ́ tí aláyé ti dáyé tí mo ti gbọ́njú, mi ò tí ì rí ibi tí dọ́là ti wálẹ̀ tó báyìí rí lẹ́, tó ń wá consecutively, tó dẹ̀ ń wá sílẹ̀ bẹ́ẹ̀ tó fi débi tó délé ni. Mi ò rí ìjọba tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ rí. Mi ò rí ìjọba tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ rí. N tó máa ń ṣẹlẹ̀ ni pé ok, tí wọ́n bá pariwo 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 pé wọ́n ní ah ok, dọ́là tí wọ́n yẹ bóyá ó wálẹ̀ bíi 300, bóyá bí ó wálẹ̀ bíi ₦3, ₦4, ₦5, ó tán. Eléyìí, ẹ wò láti orí 1,890 lèmi observe ńgbà kan. So ẹ wo nǹkan sìn, ó ti wá sórí 1,000, bóyá official 1,070 something lọ́dọ̀ àwọn mọ́là, 1,000, less than $1,200 dọ́là. So tá a bá sọ wípé ẹ jẹ́ ká fún ìjọba tó wà lórí oyè yìí, ẹ jẹ́ ká fún wọn ní sùúrù. Mi ò sọ nítorí pé ó jọmọ ìyá mi o, mi ò sọ nítorí pé ó jọmọ ìyá mi o. Mo ń sọ nítorí pé mo rí àwọn ìgbésẹ̀ kan tó ń gbé, ṣùgbọ́n àwọn aburú tó ń ṣẹlẹ̀ láwọn area kọ̀ọ̀kan kò jẹ́ kójú rí àwọn dáadáa tó ń ṣe lábẹ́nú yẹn, kò jẹ́ kójú rí. Mo dẹ̀ mọ̀ pé wọ́n ti ń ṣe iṣẹ́ ribiribi náà lórí bí wọ́n ṣe curb àwọn pààyàn-pààyàn tí wọ́n ń pera wọn darandaran yẹn, àwọn pààyàn-pààyàn tí wọ́n ń pera wọn darandaran yẹn.
Lẹ́yìn mo dẹ̀ tó fẹ́ fi eléyìí ṣe ìkìlọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin Fúlàní náà lẹ gbọ́ Yorùbá. Mo fẹ́ fi eléyìí ṣe ìkìlọ̀, mo fẹ́ fi eléyìí ṣe ìkìlọ̀ fún yín. Mo bà tó rákùfò tí ò padà wálé ntójú wá lójú rí. Gbogbo ẹnikẹ́ni tó bá ti ní ìran èrò ọkàn pé òun fẹ́ jí wa gbé, ibi tó wà náà wọ́n pa ọ́ sí. Oríṣiríṣi ló ti ṣẹlẹ̀ sẹ́yìn, torí àwọn ọmọ Yorùbá ò kì í rú òfin. Wọ́n á mú ẹni tó wọ́n á mú yàn, wọ́n á mú ẹni, wọ́n á mú àwọn gbọ́mọgbọ́mọ, wọ́n á dẹ̀ tún mú wá police station. Nígbà tá a bá dẹ̀ gbọ́ pé a dẹ̀ gbọ́ pé wọ́n ti transfer case lọ sí Àbújá. Complainant ń bẹ ní Ìbàdàn, tàbí ó wà lẹ́kọ̀ọ́, tàbí ó wà ní Oǹdó, tàbí ó wà ní Èkìtì. Without his knowledge, ẹ dẹ̀ sọ pé wọ́n ti transfer case lọ sí Àbújá. At the end of everything, àbá nígbọ̀n kankan pa ẹ̀ mọ́. Níjọ́ tí àbíkú ti gbọ́gbọ́n kí wọ́n kú nígbẹ́rùn, níjọ́ náà ni àwọn òbí wọn ti gbọ́gbọ́n kí wọ́n lọ sin wọ́n sí ipa odò. Bẹ́ẹ̀ ni, ipa odò, pé bóyá omi ló sá fún, bóyá kò fẹ́ kásìkò omi ó dé báwọn láyé òkè, á kò wá lọ sẹ́sẹ́ gbé omi. So ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ẹ má jẹ́ ká dákẹ́ o, ẹ má jẹ́ ká dákẹ́, ẹ jẹ́ ká jáde sọ̀rọ̀ o. Àìdákẹ́ kú o, àìdákẹ́ kú o. Èmi náà tí mo jáde, kì í ṣe pé kí gbogbo àwọn nǹkan tí mo máa ń sọ fún wa yìí kò í ṣe pé kó rọ̀ mí lọ́rùn o, kò rọ̀ mí lọ́rùn o. Àwọn wọ́n ń fara ní ọlọ́ta wọn o, ṣùgbọ́n àwọn tó ń fara dẹ̀ mí ju pọ̀ ju àwọn tó ń fara ní mí lọ. Àwọn tó ń fara dẹ̀ mí nítorí pé wọ́n rí i pé iṣẹ́ ọ̀pọ̀ èèyàn ni mò ń ṣe, mò ń ra ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn padà lórí nǹkan tí mò ń ṣe. Àwọn tó ń ṣe dáadáa fún mi ó pọ̀ ju àwọn tó ń ṣàìdáa lọ. Àwọn tó ń ṣàìdáa, mo fi wọ́n lẹ̀ fún ọ̀rọ̀ ìgbésí ayé wọn. Iṣẹ́ kan tí mo wá fẹ́ rán gbogbo ẹ̀yin èèyàn rí, ẹ̀yin èèyàn, ẹ má ṣe ìgbéraga, ẹ má ní ìgbéraga ọkàn. Ìgbéraga ní síwájú ìparun. Ìwọ tó bá bá wí ni kó mú tiẹ̀ omi ìdárúkọ èèyàn o. Gbogbo ẹni tẹ́ ẹ bá ti rí láyé yìí pé ìgbéraga, ìgbéraga yóò padà parun ni, yóò padà parun ni. Ẹ má jẹ́ ká hùwà ìgbéraga mọ́, ẹ jẹ́ ká fi ìgbéraga sílẹ̀. Ìgbéraga sì ní ìgbéra sánlẹ̀. Bí iná bá ṣe bẹ́ẹ̀ tó gbéraga, yóò jẹ̀bi omi o. Bí iná ò bá ṣe bẹ́ẹ̀, yóò wọ̀kùn. Wọ́n nígbà tó bọ̀m̀bọ̀n yóò tán jọ́sí tó ní ọ̀sán ayé lọ́wọ́ ayé ò lè tẹ̀ wọ́n ní ọ̀rọ̀ àkọláyé ń bẹ. Ó fòfò òfò bí ṣe ń fò ní bá. Nígbà tó bọ̀m̀bọ̀n fara kó wù aláǹtakùn agara dá tata o. Bí bọ́ọ̀lù ò bá fẹ́, bí bọ́ọ̀lù ò bá bẹ́, afẹ́fẹ́ wà látìmọ́lé o. Òyìnbó sì ṣe táyà ọkọ̀ láfẹ́fẹ́ nù ẹ̀yìn alá afẹ́fẹ́, afẹ́fẹ́ ìsàtìmọ́lé, irọ́ lẹ pa o. Tí táyà ò bá bẹ́, afẹ́fẹ́ ń bẹ látìmọ́lé. Bí bọ́ọ̀lù ò bá bẹ́, afẹ́fẹ́ ń bẹ látìmọ́lé o. Ẹ jára yín sí i o, ẹ jára yín sí i o. Ọmọ Yorùbá kì í ní ìgbéraga o, torí Yorùbá ló máa ń sọ fún wa pé ìgbéraga ní síwájú ìparun. Gbogbo ọ̀tọ̀ bá ti ní ìgbéraga, ó parun ni o. Ẹ̀yin ọmọ Yorùbá, mo ké sí yín o, ẹ dákun torí Ọlọ́run. Ìwọ tó o bá mọ̀ pọ̀rọ̀ yìí bá ẹ wí, jáwọ́ lórí ìparun. Bí ó bá tiẹ̀ tí ì bá ọ débi tí ó bẹ̀ ẹ́ dé, yóò padà bẹ̀ ẹ́ débẹ̀ náà ni o. Ire o, ẹ̀yin èèyàn mi, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo ẹ̀yin ará Amẹ́ríkà tó mo ti dé o, mo kí yín kú ilé o. Pẹ̀lú ògo Ọlọ́run, ayọ̀ àti àlàáfíà la máa fi pàdé o. Àwọn kọ̀ọ̀kan tí wọ́n ti ní àwọn fẹ́ host mi ní àwọn other state, àádìjọ sọ̀rọ̀. Àwọn state mi náà tán fẹ́ host mi, tán bá ti pè mí, àádìjọ sọ̀rọ̀, àádìjọ agree lórí ọjọ́ tí máa wá sí ọ̀dọ̀ wọn. So mo dúpẹ́ lọ́wọ́ yín o pẹ̀lú dáadáa tẹ́ ẹ̀ ń ṣe fún mi. Tán bá ní kí n sọ, àwọn èèyàn ṣe dáadáa fún mi o, ṣùgbọ́n dáadáa tí mo rí gbà láyé mi látìgbà tí mo ti wà ní orí YouTube àti TikTok, dáadáa tí mo rí gbà jù, àbí kí n sọ pé gbogbo dáadáa tí mo rí gbà, bíi 60% American, àwọn Amẹ́ríkà náà fún mi. Ọlọ́run dẹ̀ ń gbọ́n tí mò ń sọ yìí. Tó bá jẹ́ pé nítorí pé mo wà lamẹ́ríkà tàbí mo fẹ́ fi pọ́n àwọn èèyàn léjù ni, kọ́lọ́run dájọ́ fún mi. 60% oore tí mò ń rí, Amẹ́ríkà ni mo ti ń rí. Gbogbo yín, wọn ní gbókùn yín wálé o. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní sánkú mọ́ àwọn òbí yín lójú o. Àwọn òbí yín náà ò ní sánkú mọ́ yín lójú o. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín o. So Gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo wà New York báyìí. Ọ̀rẹ́ mi tí mo wá bá ní New York, wọ́n ti ṣe dáadáa fún mi kọjá bó ṣe yẹ. Kódà wọ́n ṣe dáadáa fún mi. Èèyàn gbọ́dọ̀ mọ̀ nǹkan torí kì í fẹ́ kéèyàn tiẹ̀ sọ̀rọ̀ pé òun ṣe dáadáa kankan fún yàn. Mo ti dárúkọ nǹkan kankan tí wọ́n ṣe fún mi rí tó ti dìjà. So gbogbo dáadáa tí wọ́n ṣe fún mi, Ọlọ́run bá mi fi san dáadáa fún wọn. Gbogbo ẹ̀yin náà tẹ́ ti ṣe dáadáa fún mi, Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ ti ṣe tẹ́ fẹ́ ṣe náà, Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ ti èrò lẹ́mìí pé fẹ́ ṣe ṣùgbọ́n tẹ́ ẹ̀ ṣàbúrú sí fún mi, Ọlọ́run á bá mi ṣe dáadáa fún yín pẹ̀lú ògo Ọlọ́run. Àní fojú sunkún ara wa. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé o. So báyìí màá wáyè láti máa make sure pé mò ń ṣe iṣẹ́ mi lọ. At least mo sì máa wà ní America for 2 months or above. So Ọlọ́run Elédùmarè wà pẹ̀lú wa. Ẹ ṣé gan yín, ọmọ ìyá mi o. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Thank you very much.